Gbogbo orú nǹkan báyìí kó tún máa jábọ́.
Ẹ fún lẹ́yọ̀ kan sí i.
Daddy, ṣé rántí bàbá tí mo sọ fún yín pé ó disvirgin mi? Ó fún mi lóyún, mo ṣẹ́ oyún mẹ́ta fún pé ó sá lógun táìgbà yẹn. Bọ̀bọ́ yìí ni nà ó, lórí burúkú ni nà ó.
Sọ ti ṣe tán.
Bàbá, mo ti ṣe tán. Ó dàbẹ̀ ni pé ẹ mọ bí mo ṣe ní ìdówó ètò ṣá. Tẹ bá sọ pé kí n bá òkú jọ bí mo ṣe wà yìí, bàbá, mo ti ready.
Ẹ̀yin náà ṣe á. Ẹrẹ́kùnrin sọ ohun tó dánwò yìí ní kòkó mọ́rọ́dọ̀ tó mi lóore ògbúdọ̀ kan náà.
Bàbá, ẹ má máa wá èmi ẹ omi òjò tó ń jábọ́ látòkè lókè òkun síbẹ̀. And besides, bàbá, ìgbà tẹ̀ mọ̀ pé kíní yìí ó wà very important, kí ló tẹ̀ ṣe gbé síbí báyìí? Ẹ bá ti wá ibì kan kẹ́ keep it safe. Ẹ àgbàlagbà ní yín náà, kò yẹ kí gbogbo orú nǹkan báyìí kó tún máa jábọ́.
Ẹ fún lẹ́yọ̀ kan sí i.
Ẹ ah, bàbá, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kán fún mi lẹ́yọ̀kan sí i.
Orí ẹ bàjẹ́. Sọ ọmọ tó dánwò. Ọmọ tó dánwò ní kòkò tó sí pé àtayébáyé ló ti wà ń bẹ̀. Wò ó, ká tó rí ìṣẹ́jú 5 sísìn. Ó bugi jẹ wèrè rẹ̀, ó ya wèrè.
Ah, bàbá, bàbá, ẹ má jẹ́ ìyá wèrè mọ́ tara mi, ẹ ṣàánú mi.
Ẹ̀yin ọlọ́lọ́, ẹ sì ti mọ̀ pé àti láàní bínú lọ́jọ́ òní. Òní lọ́mọ wa ń sọjọ́ bí ìkan nínú àwọn ọmọ wa. Don Richie, òní ló sọjọ́ òbí. Ọlọ́lá òrì kí pé yóò sọ̀pọ̀ ọdún láyé. Igbódódún kan ní àṣeyí sàmọ́dún, kó mọ́ lékún owó, kó mọ́ lékún ọrọ̀, kíkú má sì pa, kó dàgbà kó dògbò. Nínú ilé ìwà ṣẹlẹ̀ bóun ni ká ti ṣe. Ẹ foríjì. Àwọn gbọ́rùmọ̀lẹ̀ wọn láwọn ti dáríjì ọ.
Ah, bàbá, ẹ ṣé.
Ó yá, kọ́mọ́bọ̀dí kọ́mọ́bọ̀dí gbé.
Kúnlé.
Fúnkẹ́, kí ló wá ṣe bíbá ẹ?
Kí ni wọn náà wá ṣe bíbá? Ọdẹ daddy mi lélẹ́yìn náà. Daddy, ṣé rántí bàbá tí mo sọ fún yín pé ó disvirgin mi? Ó fún mi lóyún, mo ṣẹ́ oyún mẹ́ta fún pé ó sá lógun táìgbà yẹn. Bọ̀bọ́ yìí ni nà ó, lórí burúkú ni nà ó.
Sọlọ́dẹ tí ó torí atẹ́gùn lọ ìbọn o, àfẹ́ni èṣù bá ń ṣe.
Kò sọlọ́dẹ.
Mr. Commando, wọ́n bẹ ọ̀rọ̀ mọ́ fún yọ, mo ti ń wọ́ tipẹ́. Dìmọ́ mi, dìmọ́ mi, tí ti ta.
Dúró awo, o sì bá ń like rẹ̀, kó comment, kó share rẹ̀, kó sì follow mi, yóò dáa fún ọ. Ó káre, ó káre, ọmọ rẹ bí yẹn tí ò ní ta.